Ẹ jẹ́ kí n máa kí yín níbi gbogbo tẹ̀ tí láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà dé YouTube. Ẹ ṣeun o, Ọlọ́run ọba mi Olódùmarè yóò kúkú dáàbò rẹ̀ bò wá. Ẹ̀yin bàbá, màmá, ẹ̀gbọ́n, àǹtí, bọ̀dá, ẹ bá mi pé gbogbo ọmọbìnrin tó wà láyìíká àtàyídà yín yẹn, kẹ́ ẹ tún wá wo tuntun, kẹ́ ẹ wá gbọ́ tuntun. Hey, nǹkan máa ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ṣé ò gbàgbé ìṣẹ̀lẹ̀ eléyìí tí a gbé, eléyìí tó ṣẹlẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n rọ́wọ́ tó àwọn amòòkùnsìkà kan eléyìí tí wọ́n gbẹ̀mí àwọn ọmọbìnrin, tí wọ́n dẹ̀mí wọn légbodò lọ́sàn-án kan òru kan? Àwọn ọkọ ìyàwó yìí rèé o, ẹ tún gbọ́ tuntun lẹ́nu wọn, ó lágbára o.
Ni wọ́n ní ó ń lo fóònù. Pẹ̀lú iṣẹ́ ìwádìí lọ́rọ̀ kan ni wọ́n padà mọ̀ wípé ọwọ́ ìyàwó aláwo yìí ni fóònù ọ̀dọ́bìnrin náà wà. Báàgì ọ̀dọ́bìnrin náà, òun náà lẹ́ ń wò nílẹ̀ ńlẹ̀ pẹ̀lú fóònù lórí yẹn. Láìpẹ́ láì jìnnà, a ó tún ṣíṣọ lójú rẹ̀ níbi tá a sì fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nísàn-án. Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ tó fi kan obìnrin ní pàtó?
Ìyàwó ẹjọ́ practice.
Àìbá àmọ́ tẹ́ bá lórí ọ̀fẹ́ láti máa wo fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ lè rí àwọn báàgì eléyìí tó jẹ́ wípé ó lè jẹ́ lára àwọn ẹbí kan àbí míì tẹ́ ẹ mọ̀ tó ní lára àwọn báàgì àwọn tí wọ́n ti pa. Ọlọ́run bá kó ṣàánú wa. Òun náà rèé, torí nínú ìfiléde tá a filéde tẹ́lẹ̀, ìwádìí jẹ́ pé wá pé báàgì tẹ́ ẹ ń wo fóònù lórí rẹ̀ yìí ní ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ẹbí olóògbé tí wọ́n ti ń wá tipẹ́tipẹ́ yìí ló dámù kó tó di wó padà wá sílé iṣẹ́ ọlọ́pàá. Eléyìí ló ṣokùnfà bí wọ́n ṣe rí Azeez mú àti ìyàwó rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí bàbá aláwo ti pa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ ẹ̀kọ́ tí wọ́n fi ojú mímu wọn báyìí o. Báàgì náà rèé lẹ́ ń wò lójú àwọn ìwòran yín yìí. Ọlọ́run bá jọ tèmi tí ànírà ìfẹsẹ̀ sí láṣẹ Èdùmàrè. Kí ni orúkọ yín?
Mariam Aruwaji.
Ẹ fi kíní ẹ̀ sẹ́nu dáadáa.
Mariam Aruwaji.
Mariam Aríwájí.
Aruwaji.
Ẹ tó ọmọ ọdún mélòó?
38 years.
Tó bá wà intention láti ṣe kí ló sùn ṣe.
Kí ni orúkọ yín?
Mariam Aruwaji.
Mariam Aríwájí, ọmọ olúgbó ní?
Ogun State.
Apá Ológun State.
Ọbáfẹ́mi Owódé.
Ọbáfẹ́mi Owódé Local Government. Òkè ibẹ̀ náà ní Ọbáfẹ́mi Owódé àbí?
Owódé Ẹ̀gbá.
Owódé Ẹ̀gbá. Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo kọ́ iṣẹ́ àwọn tó máa ń ta aṣọ.
Irú aṣọ wo?
Aṣọ ránṣọ báyìí bíi Kampala, bíi Guinea àwọn.
Ìlú wo lẹ ń gbé?
Àtàn.
Àtàn. Kí ló gbé yín délé wíran?
Ní on the ní 20 December. So mo wà nulẹ̀ ní nǹkan bíi ó ti bọ́ sóru. So òru yẹn ni mo ṣáà wá gbọ́ tí ẹnìkan pariwo, "Ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí." So bẹ́ẹ̀ ni ẹ ṣe wá pariwo, bí ẹni yẹn ṣe wá pariwo, "Ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí."
Ẹ bá mi sọ̀rọ̀ sókè.
Mo wá pe ọkọ mi lórí fóònù pé kán wá. So wọ́n dẹ̀ wọnú ilé wa. Ìgbà tó wọnú ilé wa, mo ní, "Ta lẹni tó pariwo ẹ má pa mí, ẹ má pa mí?"
Ta ni ọkọ yín yẹn?
Abídèmí Moses.
Abídèmí Moses. Ok, Àṣelà àbí kí lórúkọ wọn? Àṣelà. Ó yá, tẹ̀síwájú.
So mo wá ní, "Ah, ta lẹni tó pariwo ẹ má pa mí, ẹ má pa mí?" Wọ́n wá ní kí ló kàn mí bẹ̀? Mo ní, "Ah, kí ló kàn mí nínú ilé tí mò ń gbé tí mo gbọ́ téèyàn kan ti pariwo ẹ má pa mí, ẹ má pa mí?" Wọ́n wá ní kí n bọ́ta nínú ilé. So mo dẹ̀ bọ́ta nínú ilé. Bí bọ́ta tí mo bọ́ta, mo bọ́ sínú pálọ̀, mo rẹ́jẹ̀ nínú pálọ̀. Wọ́n dẹ̀ ní kí n nu ẹ̀jẹ̀ tó wà nínú pálọ̀ yẹn, mo nu ẹ̀jẹ̀ yẹn. So wọ́n wá sọ fún mi pé mo ti gbọ́ nìyẹn o. Wọ́n ní mo ti gbọ́ nìyẹn o, pé tí n bá sọ fún anybody, àwọn máa pa mí. Àwọn dẹ̀ mọ ibi táwọn ẹ̀gbọ́n àti ìyá mi wà. Ìgbà tílẹ̀ mọ́, mo sọ lójú ọ̀rẹ́ mi kan. So ọ̀rẹ́ mi yẹn ṣáà ní òun ò mọ nǹkan tóun fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn. So that December, mi ò rí kán ṣe anything. Ìgbà tó wá di January 9, that January 9, wọ́n rán mi iṣẹ́, wọ́n ní kí n lọ ra nǹkan wá ní ọjà. So ìgbà tí màá dé láti ọjà, mo ṣáà rí pé wọ́n tún ti pààyàn sínú pálọ̀ yẹn again. Wọ́n ní kí n lọ nu ẹ̀jẹ̀ yẹn, so mo nù. Ìgbà tó wá di on the 11, so mo wà ń ta níbi tí mo tẹ̀ ti jókòó táwọn ọmọ ni. So wọ́n wá pè mí pé kí n wọlé. Bí mo dẹ̀ ṣe wọnú ilé, wọ́n á ní kí wọ́n á di ọmọbìnrin tí ìyẹn ní Bọ́sẹ̀, which Abọ́sẹ̀dé Ọlánrewájú.
Ṣé òun ní báàgì eléyìí tó jẹ́ titi ẹ̀ lélẹ̀ tí Bọ́sẹ̀dé Ọlárẹ̀wájú yẹn lélẹ̀ yá àbí?
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ tẹ̀síwájú.
So wọ́n wá ní kí wọ́n á dì í ní ẹsẹ̀ mi. Wọ́n á ní à Wá dì í ní ẹsẹ̀ mú, obìnrin bí ẹgbẹ́ mi, kì í ṣe pé nǹkan tí mo lè ṣe. Wọ́n ṣáà ní kí n dì í ní ẹsẹ̀ mú pé tí n bá dì í lẹ́sẹ̀ mú, àwọn máa pa mí. So mo dẹ̀ fi dì í lẹ́sẹ̀ mú lọ́ fi pa yẹn náà. Ìgbà tó wá ṣe tán, tó dijọ́ kejì, mo gbéra, mo lọ sọ́dọ̀ àbúrò mi ní Mòwe. So wọ́n dẹ̀ lọ bá àwọn ọmọ òbí mi pé mo ti kúrò nílé o, mummy mi dẹ̀ ní kí n padà sílé. So ìgbà tí mo wá délé padà, ló wá mú fóònù ọwọ́ wọn yìí fún mi pé kí n máa lò ó, fóònù ọwọ́ ọlọ́pàá yẹn.
Fóònù tọ́lọ́pàá yẹn mú kúrò lórí báàgì tí mo wò ní ìsinyìí.
Fóònù Abọ́sẹ̀dé ni. So ló wá ní kí n máa lò. So lọ́ fi ìgbà tó wá di ọjọ́ Friday náà, ọjọ́ Saturday, ló wá pè mí pé kí n wá ní eléwé wọn lọ́ fi detain.
Ẹ dúró ná, fóònù eléyìí ni wọ́n fún yín àbí?
Bẹ́ẹ̀ni.
Òun náà ló wà lórí báàgì yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ̀ẹ́dẹ̀ bèèrè lọ́wọ́ pé bóná ti rí fóònù, báwo ló ṣe jẹ́?
No, mo mọ̀ pé fóònù ọmọ yẹn ni.
Ẹ mọ̀ pé fóònù ọmọ Ọlárẹ̀wájú yẹn ni Bọ́sẹ̀dé. Ó yẹ tẹ̀síwájú.
So lọ́ fi wá pè mí jọ Saturday, lọ́ fi detain.
Saturday wo?
Saturday tó kọjá.
Ìyẹn Saturday jọ.
On the 24.
Nígbà tẹ́ ẹ sọ fún ọ̀rẹ́ yín pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ nínú ilé ọkọ yín, kí ló mú yín tẹ́ lọ sọ fún iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ọ̀rẹ́ yín lẹ sọ fún? Ìyẹn àkọ́kọ́, ẹ kọ́kọ́ dáhùn yẹn náà.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe náà.
Ẹ̀kejì ibẹ̀ ni wípé kí ló mú yín tó jẹ́ wípé ìgbà tí màmá yín ní kẹ́ ẹ padà, ẹ lè pé màmá yín jókòó pé màámi, nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ nínú ilé mi, tẹ́ẹ̀kùn padà?
Ìdí tí mi ṣe lè ṣàlàyé fún ìyá mi ni wípé ìyá mi wà hypertension.
Ẹ̀ẹ̀mélòó lẹ ti di ọmọ obìnrin lẹ́sẹ̀ mú fún wọn láti ṣekú pa?
Ẹ̀ẹ̀kan.
Ẹ̀ẹ̀kan. Ta lórúkọ ẹ̀ẹ̀kan yẹn? Kí lórúkọ ẹni yẹn?
Òun ni Abọ́sẹ̀dé.
Báàgì Báàgì 10 ló wà ńlẹ̀ yìí.
Ẹni ẹjẹ́ ní mò ń lò. Mi ò mọ̀ nípa bó ṣe Mẹ́ta.
Mélòó lẹ mọ̀ nípa ẹ̀? Mẹ́ta. Kí lórúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Mi ò mọ orúkọ àwọn mẹ́ta.
Báwo lè ṣe wá mọ orúkọ Bọ́sẹ̀ Ọlárẹ̀wájú yìí?
Ìgbà tí mo débí náà ni mo mọ orúkọ ẹ̀. Ìgbà tí mo dé station ni mo mọ orúkọ ẹ̀.
Ṣùgbọ́n àwọn obìnrin tó ti máa ń gbé wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣáwọn yẹn máa ń padà síta ni àbí báwọn ṣe ń ṣe àwọn yẹn?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe pé wọ́n máa ń ṣe nínú ilé.
Bí wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mi ò mọ ibi tán ti ń ṣe.
Ìjọ tẹ̀yìn dẹ̀ kófìrí nǹkan yẹn.
Ìgbà tí mo gbáriwo yẹn ni mo ṣẹ̀ sọ lójú wọn.
Ìgbà tá ẹ kófìrí ẹ̀, kí ló dé tẹ́ ẹ pè wọ́n gẹ́gẹ́ bí ìyàwó pé à àti iṣẹ́ ti bímọ ṣá?
Mo bímọ ẹyọ.
Kí ló tẹ́ ẹ pè wọ́n pé ẹ̀yin náà ti bí àwọn ọmọ?
Mo sọ fún wọn.
Kí ló wá sọ? Báwo lẹ ṣe sọ?
Wọn ò sọ kankan. Mo pè wọ́n ni mo sọ fún wọn pé nǹkan tó ń ṣe yìí ò dáa. Pé nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa. Èmi náà bímọ sílẹ̀, ọmọ ẹyọ kan, wọ́n ní kí ló kàn mí.
Mo wá fẹ́ béèrè, ìgbà tó fún yín fóònù olóògbé kẹ́ máa lò ó, báwo ló ṣe rí lára yín?
Mi ì tiẹ̀ tètè, mi ì lò ó látìgbà tán tí mo fún mi, until tí mo ṣẹ̀ ta fóònù.
Kí ló dé tẹ́ ẹ ta fóònù tí yín?
Ìgbà tí àwọn òbí mi náà need owó ni mo fi ta fóònù.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Nǹkan tó bá lè ṣe láti ṣe, kán tiẹ̀ kán ṣíjú, mo ti mọ̀ pé mo ti ṣe, mo mọ̀ pé mo ti ṣe nǹkan tí ò dáa, kán ṣíjú àánú wò mí.
Ẹ sọ sókè kẹ́ fi kí yẹn sẹ́nu. Ọ̀rọ̀ rèé lẹ́nu ẹnìkan eléyìí tí wọ́n porúkọ rẹ̀ ní Azeez, eléyìí tí Àṣẹlà sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó gbé àwọn báàgì yìí tẹ̀ ń wò nílẹ̀ yìí, òun ló gbé wá sí ọ̀dọ̀ òun. Tá a bá gbàgbé, nínú ìfiléde kan tá a fi léde níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, níbẹ̀ ni aláṣẹlà ti Àṣẹlà ti sọ wípé ó ní Azeez kàn kó àwọn báàgì wá ní. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ ti ń fojú hàn díẹ̀díẹ̀, torí ìfiléde jẹ́ kó yé wa pé báàgì tẹ̀ ń wò lọ́ọ̀kan tí wọ́n kọ eléyìí tí MK sí ni wọ́n ní ọ̀kan lára àwọn tó rí lórí ẹ̀rọ ayélujára padà wá pé ah, báàgì ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ẹbí àwọn ni. Ẹ jẹ́ kí n máa fi àkókò sọ wípé ẹ̀yin náà tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ láti rí àwọn báàgì dáadáa tẹ́ ẹ sì mọ ẹni tó ní, iléeṣẹ́ ọlọ́pàá ṣí sílẹ̀ fún yín láti wá fi ẹ̀hónú hàn láti lè mọ bí wọ́n ṣe rìn gan, torí nígbà míì ó ṣeé ṣe kí àwọn tí wọ́n jẹ́ kọ̀rọ̀ sí yìí kí wọ́n má sọ òdodo ọ̀rọ̀. Mo bẹ̀ lọ́wọ́ nínú àánú ìpín tèmi tí àní ṣìnì láṣẹ Èdùmàrè. Ó yá, ẹ jẹ́ n ṣiṣọ́ lójú ọ̀rọ̀ náà ká bá Azeez sọ̀rọ̀ ohun tó rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́. Kí ni orúkọ yín?
Orúkọ mi ni Adébáyọ̀ Ọlámídé Azeez.
Ẹ sọ̀rọ̀ sókè o. Adébáyọ̀ Ọlámídé Azeez. Ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, iléeṣẹ́ ọlọ́pàá fi léde pé wọ́n ń wá yín látàrí pé wọ́n ní àwọn báàgì tó wà nílẹ̀ èèyàn 10 yẹn, ẹ̀yin lẹ kó wá fún Àṣelà láti fi wọ́n ṣe ètùtù ọ̀la. Kí lẹ lè rí sọ sí i?
Èmi kọ́ ni mo kó báàgì mẹ́wẹ̀ẹ̀wá wá sí ọ̀dọ̀ Àṣìlá.
Tẹ́ bá àwọn ìtẹ́ tí ń ṣe tẹ́lẹ̀.
Èmi kọ́ ni mo kó báàgì mẹ́wẹ̀ẹ̀wá wá sí ọ̀dọ̀ Àṣìlá.
Àwọn wo ni?
Báwo ló ṣe wá jẹ́?
Oníkan ni ẹ̀.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní mọ̀ wọ́n tán, àwọn náà fà mí sí, náà introduce mi sí iṣẹ́ yìí
Iṣẹ́ wo gangan?
Iṣẹ́ pé kí báwọn mú èèyàn wá fún títà. So that issue a jẹ́ sásìkò September time sí October.
Ọdún wo? September, October ọdún wo?
2023, ọdún tó lọ.
Ọdún tó lọ. Ó yá, tẹ̀síwájú, mò ń gbọ́ yín.
So ọdún tó lọ. So tí bá dẹ̀ ti mú wá báyìí, inú yàrá wọn náà ni máa mú wá, inú pálọ̀ wọn ni máa mú wá sí.
Pálọ̀ ta ni?
Pálọ̀ Abídèmí Moses.
Ẹ jẹ́ kí n ṣèké kan fún yín. Àṣelà sọ nígbà tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ní ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá mú wọn, wọ́n ní àwọn ò mọ̀ nǹkan kan nípa ẹ̀ torí àwọn ò gbà èèyàn lọ́wọ́ yín rí. Wọ́n ní tẹ́ ẹ bá ti pín onítọ̀hún bẹ́ẹ̀ ṣe fẹ́ pín in lẹ́sẹ̀ máa ń ta ẹ̀yà ara ẹ̀ fáwọn tí àwọn mú mọ̀ yín. Àwọn ò gba ẹ̀yà ara ẹnì kankan lọ́wọ́ yín nínú àwọn báàgì yìí tó wà nílẹ̀ yìí, pé ẹ̀yin lẹ kọ̀ọ̀kọ́ wá pé ẹ̀ ń lọ síbì kan kẹ́ ẹ bá wọn gbé tọ́jú. Ìdí tí mo ṣe ń sọ eléyìí ni pé ẹ lè mọ ohun tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lè mọ ohun tẹ́ ẹ fẹ́ sọ. Wọ́n ní àwọn báàgì ẹ̀kọ́ gbé wá ń jọ̀kọ́ pé àwọn ò rí èèyàn lọ́dọ̀ yín rí, ẹ àwọn àti yóò jọ pààyàn rí. Wọ́n ní ṣùgbọ́n lóòótọ́ ló jẹ́ pé ẹ ti pa àwọn èèyàn lọ́pọ̀ yanturu tẹ́lẹ̀ ti tà fáwọn táwọn ti fún yín gẹ́gẹ́ bí oníbàárà. Ó yá, nísàn, báwo ló ṣe ṣẹlẹ̀?
Òun náà ni mo sọ pé mi ò mọ̀ báàgì mẹ́wẹ̀ẹ̀wá kọ́ ni mo mọ̀ nípa ẹ̀.
Ó dà, ó yá, mélòó lẹ mọ̀ nípa ẹ̀?
Méje ni mo mọ̀ nípa ẹ̀.
Méje.
Méje tí mo dẹ̀ mọ̀ nípa ẹ̀ náà lélẹ́yìí, àwọn náà wọ́n mọ̀ nípa ẹ̀.
Àwọn méje tẹ́ mọ̀ nípa ẹ̀, ṣe lè tọ́ka sí wọn lórí ilẹ̀ báyìí?
Ah, mi ò dá wọn mọ̀.
Ẹ dá wọn mọ̀ mọ́. Ó yá, tẹ̀síwájú.
So ibẹ̀ ni tí n bá ti lọ mú wọn, ọ̀dọ̀ wọn ni máa mú wọn wá, pálọ̀ wọn ni máa mú wọn wá tí wọ́n ti máa ń pa wọ́n. So tí wọ́n bá ti pa wọ́n tán, èmi máa lọ. Èmi ò mọ ẹni tí wọ́n fi ń, mi ò mọ bá ṣe bí àwọn mi ò mọ ẹni tó ń tà fún, mi ò mọ ẹni tó ń fi ń ṣe, mi ò mọ anything.
Ohun tí a ṣe lásán ni pé wọ́n ní àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe ń tà, àwọn tí bá yín gbowó lẹ́ẹ̀kan ní one and something thousand, pé 5,000 péré lẹ fún àwọn nínú ẹ̀.
Ìgbà tí wọ́n ti rí òkodo ọ̀rọ̀ nìyẹn.
Ó yá, ní báyìí nǹkan?
Ohun tó wà níbẹ̀, òun náà ni mò ń sọ yẹn. Gbogbo àwọn nǹkan yẹn, èmi kọ́, mi ì mọ ẹnì kankan yàtọ̀ sí àwọn mi ì mọ àwọn náà tà fún àwọn tí mi ì dá mọ̀. Báwo mo ṣe fẹ́ máa gbowó lọ́wọ́ wọn? Iṣẹ́ tí mi ò kí ń ṣe tẹ́lẹ̀, báwo mo ṣe fẹ́ mọ èèyàn tó fẹ́ máa ṣe fún?
Báwo lẹ ṣe pàdé Aláṣẹlà?
Ara bàbá mi ò yá ni, asthma patient ni wọ́n. So èmi ò dẹ̀ gbé bíbà, Èkó ni mò ń gbé, mi ì gbé lógùn State nígbà yẹn. So mo wá máa ń pè wọ́n pé kọ́jọ́ kan bá mi fún wọn lóògùn, wọ́n bá mi ṣe títí títí bàbá mi fi kú.
Kì í ṣe padà bàbá yá kó tó kú?
Wọ́n gbádùn fúngbà díẹ̀, ìyàtọ̀ díẹ̀ dé bá wọn kó tó di pé wọ́n kú.
Ó yá, ẹ ṣàlàyé báwo lẹ ṣe máa ń rí àwọn ọmọbìnrin.
Ìgbà tí wọ́n wá kú- Ìgbà tán kú tán ní ọdún tó lọ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wá wá sí Àtàn Ọ̀tà láti wá stay.
Ó yá, mò ń gbọ́ ìgbà tí wọ́n wá kú. Iṣẹ́ wo lẹ̀yin ṣe gangan lẹ́kọ̀ọ́?
Graduate ni mí, mò ń wáṣẹ́ náà ní iṣẹ́ àwọn.
Ẹ̀ ń ṣe kí ni?
Mò ń wáṣẹ́ náà ní, graduate ni mí, mò ń wáṣẹ́ náà ní.
School wo lẹ lọ?
Kwara State Polytechnic.
Qualification wo lẹ ní?
HND marketing.
HND marketing.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ tẹ̀síwájú. Ẹ ní àwọn ni wọ́n pè yín pé ṣẹlẹ̀ máa bá yín wọ́n mú àwọn èèyàn wá.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
So mo wá ní àpé báwo mo ṣe fẹ́ máa get gbogbo yẹn. Wọ́n wá ní pé wípé àwọn olóṣó yẹn ń kọ́. Wọ́n á ní olóṣó pé òkè pé wípé mo ní app kan lórí fóònù. So mo ṣe wá lọ wo app yẹn nìyẹn. So ìgbà tó bá ti wá ń dán láti nídìí, wọ́n wá ń pè mí pé àwọn nídìí o. So mo wá mú ẹni yẹn wá síbẹ̀. So irú màá mú ẹni yẹn wá síbẹ̀. Tí bá ti mú wá síbẹ̀ báyẹn, tó bá ti pa tán báyẹn, èmi máa lọ́ tèmi. So ìgbà míì wá fún mi 30,000, ìgbà míì wá fún mi 40,000.
Àwọn ọmọbìnrin tí ẹ máa ń mú yìí, báwo lẹ ṣe máa ń rí wọn mú? Ṣé ẹ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
Mi ò mọ̀ wọ́n rárá rárá.
Báwo lẹ ṣe pàdé?
Kí ni mo ti máa ń rí wọn? Hook up site ni mo ti máa ń rí wọn.
Hook up site.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, ó yá, ẹ ṣàlàyé báwo lẹ ṣe máa ń ṣe tẹ fi kọ́ fi máa ń kó sí páńpẹ́ yín.
App lọ́gẹ́, app ni mo ti máa ń pàdé wọn.
Ẹ ṣàlàyé.
App ni kò
Ẹ tẹ́ bá ti, báwo lẹ ṣe ń sọ fún wọn tó fi máa wá sọ́dọ̀ yín?
Bá sọ fún wọn pé hook up, pé hook up, olóṣèlú ni wọ́n. So màá sọ pé hook up, ẹ bá sọ pé ok.
Ó dẹjà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ní àkọ́kọ́, ìlú wo ló ti wá?
Ẹni àkọ́kọ́.
Hook up ẹ mi máa ń ṣàtì lórúkọ app yẹn.
Ìlú wo ló ti wá láti hook up?
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Ẹ̀kọ́ ẹ̀ kò ní sọ̀rọ̀ tó ti ń bọ̀ fún yín.
Mi ń béèrè, mi ń béèrè ẹni tí.
Ẹ̀ ń béèrè gbogbo àwọn méjèèjì tẹ́ ẹ kó fún wọn.
Even tí bá béèrè gan, ó ṣe ṣe kán parọ́, kán sọ bòmí bọ̀, mi ò ń béèrè, mi ò dẹ́ béèrè orúkọ.
Tó bá ń bọ̀ lọ́dọ̀ yín, ṣe máa kọ́kọ́ ń fún wọn lówó ni àbẹ́ ń fún wọn kankan?
Èmi máa ń gba owó, èmi ò kí ń béèrè owó.
Bí èèyàn mélòó ló ti gbowó kó tó di pé wọ́n wá?
Ah, mi ò lè ka wọn bọ̀, mo máa ń send owó sí mi ní 6,000, àkọ́kọ́ gba 6,000, mi àkọ́kọ́ gba 10,000 olùkọ́ wa.
Èèyàn méjèèjì tẹ́ ẹ fún aláṣẹlà, ṣé inú pálọ̀ wọn ni wọ́n pa wọ́n sí? Nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n aláṣẹlà sọ wípé ẹ̀yin rẹ̀ ti máa yanjú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ wọn.
Pé 5,000 lẹ́ máa ń fún àwọn.
Ẹ béèrè lọ́wọ́ wọn, wọn lè sọ bẹ́ẹ̀.
Wọn ò lè sọ bẹ́ẹ̀ lójú yín mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú bo ni yín?
Ọ̀ṣun State.
Apá bọlọ́ṣùn?
Ìkirè.
Ìkirè. Ìyá àti bàbá yín ńkọ́?
Bàbá mi ti kú.
Mọ́mì yín ńkọ́?
Wọ́n wà lẹ́kọ̀ọ́.
Ìyàwó yín ńkọ́?
Kò tí níyàwó. Mi ò tí.
Ṣé ẹ ti bímọ tẹ́lẹ̀?
Ẹ?
Ṣé ẹ ti bímọ tẹ́lẹ̀?
Wá, kí lẹ̀ sọ wà?
Ṣé ẹ ti bímọ tẹ́lẹ̀?
Rárá.
Ẹ ti bímọ tẹ́lẹ̀. Kí lẹ fẹ́ kí ìjọba ṣe báyìí? Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín? Ẹ kí n sáré mú béèrè kan. Àdíjà Sùláìmọ̀nù yẹn, eléyìí tí ẹ pa gbẹ̀yìn tí ọ̀rọ̀ fi gbórẹ́kẹ́ báyìí, báwo lẹ ṣe pàdé ẹ̀? Báwo lẹ ṣe pé tó wá tó fi wá sọ́dọ̀ yín? Ìgbà tó dọ́dọ̀ yín, báwo ló ṣe ṣẹlẹ̀ tí ó fi di pé ẹ pa?
My chat náà ni mo ti pàdé ẹ̀.
Ìyẹn?
My chat group.
Ìyẹn hook up site.
Hook up site mo sọ náà mo ti náà mo ti rí. Mi ò mọ̀, mi mọ orúkọ ẹ̀ gan, mi mọ orúkọ ẹ̀, mi mọ mi.
Ìgbà tó dọ́dọ̀ yín, báwo lẹ ṣe ṣe? Àwọn sọ wípé ẹ̀yin lẹ máa kọ́kọ́ ń gbé wọn lọ bá ṣe nǹkan pọ̀, lẹ́yìn yẹn lẹ ṣe máa yanjú wọn, lẹ ṣe máa kó.
Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀.
Ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, nígbà tí wọ́n ń parade yín ní iléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n ń fojú yín wọ̀n iléeṣẹ́ ọlọ́pàá, nǹkan tẹ́ ẹ jẹ́ kó yé wa ni wípé ẹní àṣìṣì ló máa ti ń pa àwọn èèyàn yẹn, kí ẹlẹ́ẹ̀tì ẹ̀rí kó pààyàn rí, ẹ̀ mọ bó ṣe ń ṣe tí nǹkan tó kàn máa ń ṣe ni pé ẹ máa ń link ẹ̀ pẹ̀lú ẹni tí ó bá fẹ́ rà á. Wọ́n á ń béèrè pé èló ló ti fún yín, ẹni ₦5,000, pé ẹ̀ẹ̀kan péré ni ẹ bá gbowó sàkáǹtì one and kìíní kan thousand ẹlẹ́gbà bàtà ẹ̀dẹ̀ transfer owó yẹn padà fún yín ₦5,000 nínú ẹ̀. Ó yá, a ti fẹ́ mójú ajé kò ní sọ báyìí. Mo ti béèrè lọ́wọ́ ẹ̀, ó ní gbogbo ọ̀rọ̀ náà, ó ní kò sóòótọ́ kan ń bẹ̀. Kí lẹ rí sísọ sílẹ̀?
Ẹ gbogbo ohun tó sọ bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀rọ̀ títa ní sọ.
Tí Adébáyọ̀ Azeez sọ.
Kí ló wá dé tẹ́ ẹ parọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá níjọ́ tá à ń ṣe ìfihàn nígbà náà?
Kò sí.
Ṣé ẹ lérò pé wọn lè rásìsì mú mọ́ ni?
Rárá.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Aṣáà ní nǹkan kan tó bá a dé, torí nígbà yẹn bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ̀ ń sọ nísọ wípé ẹ ò mọ nǹkan kan nípa ẹ̀, pé àṣìṣì nìkan ló máa pa, tó bá dẹ̀ ti pé kódà ẹlẹ́ẹ̀rí bí tó ti ń pààyàn rí, ẹ ní ohun tó ní ṣe pẹ̀lú owó nìkan lẹ ti bá gbà lẹ́ẹ̀kan, yàtọ̀ sí pé kẹ́ ẹ fi ẹni tó fẹ́ rà àti ohun tó fẹ́ tà, kẹ́ ẹ fi ojú wọn mọ́ra wọn.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ bọ́sẹ̀ tí wọ́n ń sọ yìí, báwo ló ṣe jẹ́, eléyìí tí àkan lára àwọn ẹbí ẹ̀ rí báàgì nígbà tá a ṣe fi wọ̀nyí?
Ẹ náà òun ló Azeez Ọláwálé náà ló mú wá so sí ọ̀dọ̀ mi, so òun dẹ̀ ni ó mú lọ́rùn. So, òun ló mú lọ́rùn tó mú lọ́rùn, tó fún ní ọrùn tí mo bá dì mú ní ọwọ́ títí tí ó fi pa.
Òun ló mú lọ́rùn tẹ́ bá dì mú lọ́wọ́ tó fi pa.
Bẹ́ẹ̀ni.
Báwo ni ìyàwó yín ṣe pẹ̀lú nínú pípààyàn yìí?
Òun ló bá nu ibi tí ẹ̀jẹ̀ wà.
Ìjọ́ wo ni ìyàwó yín bẹ̀rẹ̀ sí ní pẹ̀lú yín ṣiṣẹ́ yìí?
Bíi mímí bíi ẹlẹ́ẹ̀kẹ́ ìkẹta sí ìtó parí.
Ìyẹn ẹni tó parí ló fi jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin?
Kẹta.
Ló jẹ́ kẹta. Báwo ni ìyàwó yín ṣe mọ̀ gan nísàn?
Ó bọ́ síta, ó dẹ̀ rí, ó dẹ̀ wọlé padà létà tó ṣe tán ló wá bẹ̀rẹ̀ sí nínú ibẹ̀.
Ẹ̀yin kọ́ lẹ ní kó nu, ó kàn nù fún rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé máa ń ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Rárá.
Báwo ló kàn ṣe wá dé jẹ́lẹ̀ tó kàn ń nù tí ó?
Bóyá ó ti wá mọ̀ tẹ́lẹ̀ tí ò sọ̀rọ̀, ọ̀tí ọjọ́ yẹn ó kàn sọ pé ṣé òun lè nù, dẹ̀ ní ó lè nù, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní nù.
Nǹkan tíyàwó yín sọ kọ́ nìyẹn?
Bó ṣe rí nìyẹn.
Ó ní.
Kódà ọjọ́ tí Adijat mi ò sí nílé, òun àti wọn ni, èmi ò sí níbẹ̀, èmi kọ́ ni mo bá wọn pa rárá.
Òun àti ta ló pa?
Òun àti Azeez Ọláwálé.
Ìyàwó yín àti Azeez Ọláwálé ló pa ti Adijat?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo, role wo gangan nìyàwó yín máa ń play nínú?
Ó máa ń nu ẹ̀jẹ̀ yẹn.
Ẹ̀jẹ̀, kí ló máa fi ń nù?
Mop náà ni.
Mop bọ̀, ẹnìkan sọ pé ó máa ń fi ọṣẹ kó o nílẹ̀ ni.
Rárá, ó máa ń fi mop nu pẹ̀lú omi.
Ìyàwó yín sọ nǹkan kan.
Nínú yàrá tí yín.
Ó ní òun ti pè mí rí wípé iṣẹ́ tẹ̀ ń ṣe kẹ́ ẹ jáwọ́ ń bẹ̀.
Rárá.
Nítorí òun bímọ.
Kò gba àjọsùn rárá.
Kò pè yín rí?
Rárá.
Ọmọ mélòó ló bí fún yín?
Ẹyọ kan.
Mélòó lẹ́yìn fúnra yín ti bí?
Mẹ́ta.
Mẹ́ta. Ta ló bí méjì sí tẹ́lẹ̀ fún yín?
Ìta obìnrin míì ni.
Ṣé ìyálé ni àbí ìyàwó?
Ìyálé, ẹ̀wọ̀n mi ṣẹ̀ṣẹ̀ fẹ́, bẹ́ẹ̀ ni.
Ìyálé yẹn ń kọ́ bó ló wà báyìí?
Ó ti fẹ́ lòmí, àjọ fẹ́ra mọ́.
Ẹ̀jọ̀ fẹ́ra mọ́ láti bí oṣù mélòó?
Ọdún àwọn ìṣoṣù ti pẹ́.
Nígbà tí ẹ fẹ́, kí ló kọ ìyàwó yín?
Mariam.
Mariam. Nígbà tí ẹ fẹ́ Mariam, ṣe ẹ sọ iṣẹ́ tẹ̀ ń ṣe fún un?
Ohun ìṣègùn ló mọ̀ tí mò ń ṣe.
Ṣègùn ló mọ̀ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ wo gangan ni àṣírí ọ̀rọ̀ ìtú sí lójú tó mọ̀ wípé ẹ máa ń fi ẹ máa ń pa èèyàn?
Last year ni, but mi ò lè rántí ọjọ́.
Ó sọ kankan, ó ní òun gbọ́ ẹ má pa òun, ẹ má pa òun, òun ṣe sá jáde lóru yẹn.
Gbogbo àwọn tó gbogbo yẹn, ó kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ó gbà tó rí pé nǹkan yẹn ṣẹlẹ̀ ló bọ́ síta, ó pè mí pé ṣóun lè lọ nu ẹ̀jẹ̀ yẹn. Mo dẹ̀ ní ó lè lọ nu, ó dẹ̀ bọ́ síbẹ̀, ó dẹ̀ nù. Bó ṣe
Ó lè fẹjọ́ òun sí màmá òun pé kóun padà wálé nígbà tóun kó kúrò lé. Ṣó ti ìgbà kankan kó kúrò léré?
Ìgbà tó kó kúrò nílé, nígbà tí bóyá tí obìnrin bá wá mi wá ló máa ń bá wọn jà, máa wá kí mo wá ṣàpariwo, bóyá ṣé bá gbé yẹn bá ti wá lálejò ló máa bá jà, bóyá customer tó wá gba nǹkan kọ̀ọ̀kan, òun ló fi lọ nígbà yẹn tí mummy ẹ̀ fi mú wá padà.
Nǹkan tó sọ kọ́ ni, ó ní pé nígbà tó mo rí pé iṣẹ́ tẹ̀ ń ṣe kò tẹ́ òun lọ́rùn.
Ah, rárá. Kò rí bẹ́ẹ̀.
Ìyá òun wá ní kóun padà.
Kò rí bẹ́ẹ̀. Tó bá ṣàlàyé fún yẹ kan ní kó padà torí ọ̀rọ̀ ọmọ pọ̀rọ̀ yìí tó fàjà ni pé ó rò pé mò ń fẹ́ obìnrin kan tí mo tọ́jú, òun ló ṣe lọ bá obìnrin yẹn jà tó pariwo lé lórí, òun tó fà á tó fi lọ ńgbà yẹn nìyẹn.
Bí kí ló tí kò ṣàlàyé fún yẹn, ó ní ìyàwó òun Àṣìṣe sọ wípé èèyàn méje lòún mú wá fún yín.
Bẹ́ẹ̀ni.
Báàgì 10 là ń kà níjọ́ tí a kà àwọn báàgì.
Bẹ́ẹ̀ni.
Níbo lẹ ti rí mẹ́ta tó kù?
Àjàgórà pẹ̀lú Ṣẹ́gun, òun ni.
Ta ló jẹ́ Àjàwórà?
Àjàgórà wà ní jù, òun gangan ló máa ń ra àwọn parts yìí jù.
Ṣé Àjàwórà ló mú èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wá fún yín?
Ṣẹ́gun.
Ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni, àti Dímò.
Ta ló ń jẹ́ Ṣẹ́gun yẹn?
Ṣẹ́gun àti ọjọ́ ń ṣe pẹ̀lú Àṣìṣe Ọláwálé náà ni kó tó di pé wọ́n mú.
Wọ́n mú?
Bẹ́ẹ̀ni.
Ta ni wọ́n mú?
Ṣẹ́gun yẹn.
Ta ló mú Ṣẹ́gun?
Àwọn ọlọ́pàá ti mú, ó ti wà lẹ́wọ̀n.
Ṣé ó wà nínú parade tíjọ́ sí àbí kò sí níbẹ̀?
Kò sí níbẹ̀, wọ́n ti mú yẹn.
Tipẹ́tipẹ́ kan tó mú ẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni, kan tó má wá.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló wá fún Àjàwórà àti Ṣẹ́gun yẹn ló wá fún ilé èèyàn mẹ́ta tẹ́ pa yẹn?
Bẹ́ẹ̀ ni, ní àwọn gangan náà ni, Ṣẹ́gun gangan náà ló pa, but Àjàgórà ló ń gbà.
Mi ò fẹ́ gbà yín gbọ́, ẹ̀ mọ̀.
No, Àjàgórà gangan àti lọ, òun ló ń gbà á. Ṣẹ́gun yẹn gangan náà ló ń mú èèyàn wá.
Wọ́n tẹ̀ sọ ni wípé ẹ̀yin ò tí ì pèèyàn wá pa fún
Rárá, rárá, nígbà tóun náà ń pèèyàn wá, òun náà ló ń pè wọ́n wá.
Báwo lẹ ṣe ṣe débi pé ẹ̀yin lẹ introduce ẹ̀ sí ká máa pààyàn, ká máa tàyàn?
Ìgbà tí ó rí ẹ̀yà pieces ara lọ́dọ̀ mi tó jẹ́ gbígbẹ, tó jẹ́ ẹ̀yà ara, lòun náà wá sọ pé Gbígbẹ bí egungun.
Apá ẹ̀yà ara wo lórí lọ́dọ̀ yín tó jẹ́? Apá ẹ̀yà ara wo lórí lọ́dọ̀ yín tó jẹ́?
Gbígbẹ bí egungun ni.
Egungun?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe sùúrù o, kéèyàn tó lè dá egungun èèyàn mọ̀.
No, níbi ó dà wọ́n bí orí.
Kéèyàn tó lè dá egungun èèyàn jẹ́ bí orí, bí apá, bí ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí orí lórí lọ́dọ̀ yín? Nígbà tó rí lọ́dọ̀ yín, kí ló wá sọ?
So ló wá sọ wípé àpé ṣé mo máa ń lo nǹkan yìí? Mo á ní mo máa ń bá àwọn èèyàn pé àáfàá ariwo ló máa ń gbé gbígbẹ yẹn wá sọ́dọ̀ mi. So ó wá sọ wípé àpé òkè pé òun ní app kan, MiChat, pé obìnrin máa ń wà níbẹ̀, tó ń bá pè wọ́n, nǹkan máa ń fún wọn lówó ni, tó máa ń àwọn jọ máa ń lọ sóòtẹ́, tó máa ń padà, pé òun lè máa get wọn fún life and fresh. Wọ́n á ní láti mú àwọn tí ó lè gbé, àmọ́ ní ó láwọn tó máa ń béèrè ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sí àrímọ́. Ló wá fi sọ wípé òun lè get ẹ̀. Ìgbà yẹn mo fi pe àwọn tí ó lè get ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Azeez, ọ̀rọ̀ ni Àṣelà sọ yìí. Ìwọ sọ pé Àṣelà ló pè ẹ́ jókòó wípé iṣẹ́ báyìí báyìí wà lẹ́ lè ṣe. Àṣelà ní ìwọ ló introduce òun pé nígbà tó ẹ dúró o, ẹ má bínú, ẹ má dàpọ̀ o, ojú táyé la wà yìí o. Nǹkan tí Azeez sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé mo ní báwo ló ṣe dídì iṣẹ́ yìí? Ó lóun ò mọ̀ kankan pa ẹ̀. Ó lẹ́yìn lẹ pè òun pé iṣẹ́ báyìí báyìí tóun bá lè ṣe, òun dẹ̀ lọ sí app site táwọn ti máa ń hook up. Òun invite àwọn ọmọ wa lọ́dọ̀ tí yín, wọ́n á dẹ̀ pa wọ́n, òun ẹ fóun 30,000 nínú ilé ìta àsán sísè bá ṣe ń sọ lọ́wọ́ yìí. Onínú ìfìlédè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́yìn fúnra yín sọ ẹni ẹ̀ mọ bí Azeez ṣe pa wọ́n, kọ́kọ́ kó báàgì 10 sílé yìí tí mo fi ń bi yín pé ṣó ṣeé ṣe kéèyàn kọ́ ṣe rántí
Mo ti Mo ti sọ pé ọ̀dọ̀ mi ló ń gbé wọn wá, ìyẹn Azeez Adébáyọ̀, ọ̀dọ̀ mi ló ń gbé wọn wá, ọ̀dọ̀ mi ló ń gbé wọn wá, òun ló ń mú wọn wá sọ́dọ̀ mi. So gbà tó dẹ̀
Azeez tó bẹ̀rẹ̀ sí ní mú wọn wá, nǹkan kan ló máa ṣokùnfà.
Ó là pé ó rí ó rí dry Ó rí dry one lọ́dọ̀ mi tó rí wípé ní ti àfa ariwo tó mú wá.
Ó lẹ́yìn lẹ́sọ̀ pé ọ̀nà wà ń bẹ̀. Azeez ní máìkì yẹn padà.
So ìgbà tó rí yẹn ló fi la fi jọ sọ̀rọ̀ débẹ̀.
Azeez, ọ̀rọ̀ rèé, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ìgbà tí mo rí egungun dry yẹn lọ́dọ̀ wọn.
Apá abólé gungun yìí?
Ibi orí ló jẹ́, ibi orí mi.
Orí, òkè.
So mo wá ní à, mo tiẹ̀ béèrè gan ní pé à, kí lélẹ̀? Wọ́n wá ní egungun kí ni máa ní à pé à. So wọ́n wá ní ṣé àbí mo lè máa get tútù ẹ̀ ni? Mo wá ní pé à, pé èmi ò mọ pé báwo mo ṣe fẹ́ máa get ẹ̀. Wọ́n wá ní àwọn olóṣó, àwọn get olóṣó yẹn náà. Mo wá ní à pé ok, mo ní app olóṣó kan ní meshat gan lórí fóònù. So mo wá ní ẹ̀hẹ́n, mo wá ní ok, pé kó jẹ́ kí n lọ login ẹ̀ náà, pé kí n wò ó tó bá lè máa gbé àwọn kìnìún wa. Mo ṣe wá lọ login ẹ̀, ló wá gbé wa. Ìgbà tó wá dẹ̀ gbé wa, mo wá.
Láàárín ọdún mélòó lẹ pààyàn 10?
Èmi ò mọ̀ sí èèyàn 10.
Èèyàn 7, ó dà. Láàárín ọdún mélòó ni?
September ní last year ni mo mọ̀, ni mo last year ni mo mọ̀ wọ́n sí ìgbà tí mo sọ.
September last year, October, November, December, January.
February.
Ṣèbí January ni wọ́n lọ́wọ́ tó yá.
January. Bẹ́ẹ̀ ni, January rẹ̀.
Láàárín oṣù 4 ni ẹ̀yin pé èèyàn 7 wá.
Ó dẹ̀ rọ̀ ẹ́ lọ́rùn pé fóònù ẹni tí wọ́n pa.
Àṣelà, ẹ gbé fóònù, ẹ gbé kíní fàṣẹlà. Àṣelà, láàárín oṣù mélòó lẹ fi pààyàn 3?
Láti bẹ̀rẹ̀ ọdún oṣù ọdún tó kọjá ni.
Oṣù tó kọjá.
Ọdún tó kọjá.
2023.
Bẹ́ẹ̀ni.
2023.
Bẹ́ẹ̀ni.
Lẹ pààyàn 3.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ wípé àwọn olóko wá Ṣẹ́gun àti tani?
Àti Jímọ̀.
Jímọ̀, ṣèbílẹ̀ yín ni wọ́n pa àwọn yẹn náà sí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n pa àwọn yẹn 10 sí.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé àwọn báàgì tó wà nílẹ̀ tá à ń wò yìí, lára àwọn báàgì yẹn.
Bẹ́ẹ̀ni.
Báwo làwọn Ṣẹ́gun yẹn ṣe sọ fún yín pé àwọn ọ̀rẹ́ àwọn 3 tí wọ́n kó wá fún yín?
Àwọn náà ń online náà ti ń mú wọn wá.
Àwọn Ṣẹ́gun yẹn náà ti mú wọn wá.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Ah, pé gbọ́n tá ti rí i pé kán ṣíjú àánú apá ní ṣe bẹ́ẹ̀ mọ́ rárá.
Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn tẹ́ ti wá ṣe, kí ni ìdájọ́ tẹ́ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Ìjìyà tí
Ẹ sọ̀rọ̀, nǹkan tẹ́ bá sọ ni ayé fẹ́ gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Mi ò sọ.
Ṣé ẹ̀rù ọ̀gá mi tó wà lẹ́gbẹ̀ẹ́ ló ń bà yín?
Rárá.
Sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Nǹkan ṣíjú àánú wa náà ni, ṣíjú apá ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, báwo ló ṣe ń rí lọ́kùnrin fúnra yín? Ẹ má parọ́ o.
Kò tiẹ̀ Kò dáa, kò yé mi gan.
Nínú gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe láti bí ọdún kan sí, èló lẹ ti pa lórí èèyàn 10 yìí?
Kò sówó, kò sówó bẹ́ẹ̀, gbogbo nǹkan mọ́ sówó.
Azeez, kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Kí wàá ṣíjú àánú ká kó dáríjì mí kí lè
Ẹ bá gbé fóònù padà fún wa ẹ̀. Ọkọ yín sọ wípé irọ́ ni ọ̀rọ̀ tẹ́ pa, wípé ẹ pariwo, pé gbọ́ pé èèyàn kan pariwo pé kọ́ má pa
Mi ì parọ́ o, mi ì parọ́. Kódà gan-an ọjọ́ yẹn gan, mi ò parọ́ o, mi ò parọ́, mi ò parọ́ rárá o, òótọ́ ọ̀rọ̀ ni o.
Wọ́n ní fúnra yín gbọ́dọ̀ wá bá wọn pé sáwọn ilé iṣẹ́.
Irọ́ o, mo gbọ́ táwọn nìyẹn pariwo ni o, mi ò parọ́ kankan, mi ò parọ́ kankan.
Ọ̀rọ̀ yẹn gan fẹ́ yé èèyàn báyìí.
Mi ò parọ́ kankan, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ yẹn pé mi ò gbáriwo yẹn, irọ́ ni. Kódà gan ọmọ kéékèèké tó wà nílé gan lè náà ò gbáriwo.
Wọ́n ní ìjọ yẹn pé bẹ́ẹ̀ ti jáde pa Àyìnlá bá ń kúṣẹ́ lè lù ú.
Kódà gan ọmọ wẹ́wẹ́ tó wà nílé gan gbáriwo. Ọmọ wọn 12 years obìnrin ó gbáriwo.
Ọmọ yẹn wà ń sìn?
Àwọn ọmọ yẹn kò sí lọ́dọ̀ àwọn ọmọ ìyá ẹ̀ tí mi.
Ọmọ tí ń kọ́ ló wà?
Ó wà lọ́dọ̀ àǹtí mi.
Lẹ́nu nígbà tó rọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣe wà lọ́dọ̀ àǹtí.
Bẹ́ẹ̀ ni, ìjọ́ tó mú mi lẹ̀ làǹtí mi gbà lẹ́yìn mi tó ṣì ọmọ kékeré ni.
Ẹ fi sẹ́nu.
Ara ìtí.
Àṣìṣe Ọláwálé tó mú wa náà ló wà ní kẹ́gì yẹn.
Ẹran èèyàn mélòó ló wà ní kẹ́gì yẹn? Ṣé nìkan ni àbò
Bí ẹyọ kan sí méjì ló máa jẹ́, ẹyọ kan sí méjì.
Rárá, àwọn oníṣègùn ti yẹ àwọn kíní ẹran yẹn wò tó gbé lọ sí fún àwọn pathologist, so ó lè ṣàfihàn pé oríṣiríṣi ẹran.
Níbi kò lè ju bí oríṣi méjì ni, méjì ló wà.
Ó ju oríṣi méjì lọ.
Wà lè
So ilé ẹ ní ẹ̀ ń tọ́jú àwọn ẹ̀yà ara èèyàn yòókù sí?
Bẹ́ẹ̀ ní òun kẹ́gì kékeré níwọ̀nba yẹn náà ni àwọn tó kù náà ti máa ń kó lọ.
Yàtọ̀ sí olúwo yẹn, àwọn wo ni oníṣègùn tó tún bẹ̀ ní tó tún béèrè tó
Ifá, àwọn Ifá, Ifátádé, Àfá Ọ̀tà, àwọn èèyàn ló tún bẹ̀rẹ̀.
Wọ́n máa ń béèrè ẹ̀yà ara èèyàn lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So customer ẹ̀yà ara èèyàn Customer ẹ̀yà ara èèyàn tó ní ó tó mélòó?
Wọ́n gbé sókè. Ní mẹ́rin.
So lè sọ gbọ́ àwọn yẹn fáwọn ọlọ́pàá?
Pátápátá.
Ẹ̀gbọ́n, kí ló dé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ṣe kọ́kọ́ parọ́ wípé àṣìṣe ẹ̀mọ̀ kọ́kọ́ pa àṣìṣe ló máa ń ṣe gbogbo iṣẹ́ ìròkú wọn lè rásìsì mu ni?
Pé gbogbo ẹ̀ náà ni mo ti ṣàlàyé báyìí.
Kí ló dé tó fi parọ́ tẹ́lẹ̀ tó sọ pé?
Kí ló tẹ́ sọ pé àṣìṣe? Because nǹkan tó ń sọ ń jọ yẹn ni wípé wọ́n ní àwọn ò mọ̀ kọ́kọ́, àwọn ò rí rí, wọ́n ní àṣìṣe àti oníbàárà táwọn bá mú wá nìkan. Báwo wá ní keg àwọn ẹ̀yà ara tẹ́ ẹ fi ọtí rẹ̀, báwo ló ṣe wá délé tọ̀dọ̀ yín? Báwo ni gbogbo àwọn báàgì ṣe délé tọ̀dọ̀ yín?
Àwọn tí àṣìṣe mú wá náà ni.
Ah, this is painful.
Èmi ò sí mbẹ̀.
Ẹ 13 disciple yẹn, kí ló ń ṣe ń bẹ̀?
Mi ì sí mbẹ̀.
Kí ló sọ fún yín pé wọ́n ń ṣe ń bẹ̀?
Ibẹ̀ ni wọ́n kóra wọn bíi group tó ń fúnra wọn níṣẹ́ ni. Wọ́n máa ń lọ meeting yẹn máa.
Rántí wípé Olúwo sọ pé inú group ẹ lòun ti bá ẹnìkan pàdé tóun fi mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Ta ló onítọ̀hún tó bá pàdé ń bẹ̀?
Ẹ̀rí Mose náà ń pè.
Ẹ̀rí Mose. Ẹ̀yà ara mélòó lẹ́yìn tí tàfẹ́ Mose? Tó mo rántí pé Ẹ̀rí Mose sọ pé òun náà ti rà á rí.
Ó rà á, ó rà á, ó ti rà á rí.
Ẹ̀yà ara mélòó lẹ tà fún? Sórí ni, sápá ni, sẹ́sẹ̀?
Irọ́, kò ra gbogbo nǹkan yẹn rárá.
Ló rà?
Bíi ẹ̀yà ara, bíi ẹran lásán.
Ẹran lásán ló rà?
Bẹ́ẹ̀ ni.
Bí ẹ̀ mélòó ló ti rà lọ́wọ́ yìí?
Ó ti tó bí ìgbà mẹ́ta.
Ìgbà mẹ́ta. Ìgbà mẹ́ta náà lòun náà sọ ló ti rà.
Nígbà tí irọ́, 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 Peter, Ọlọ́run ló lè ṣe yẹn, Peter yẹn, Ọlọ́run ló lè ṣe, àti Olúwo Monday Samuel àti ọmọọṣẹ́ yẹn, bẹ́ẹ̀ ni.
Òkè àwọn olówó àbẹ̀ ńgbà tí ẹ̀ ń pa ẹni tí bí tẹ́ pa last yẹn?
Bẹ́ẹ̀ ni, àwọn náà wá bẹ̀ ní òkú ṣe last yẹn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ti pẹ́ lómi lẹ́yìn Àdìjá ni?
Ìyẹn ní Bọ́sẹ̀.
Lẹ́yìn Àdìjá lè ṣẹ̀pa Bọ́sẹ̀.
On 11th. Yes, Abose, Adija was killed on 9.
Then the same Olúwo Samuel yẹn náà ló request fún.
Òun ló fi ṣe.
Òun ló fi ń ṣiṣẹ́.
Òun ló fi ṣe fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Olúwo Monday Samuel.
Olúwo ní pupa yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mandela, thank you. Mandela ló request fún, ó ti request fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àbí?
Bẹ́ẹ̀ ni.
So how many requests ẹ̀ ní? Ṣé third request ní àbí second request?
Second request.
Request ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run. Ẹ gbọ́, àwọn wo ló ń ra part yẹn lọ́wọ́ yín?
Àwọn Olúwo Mandela Samuel.
Ẹ dúró ná, ẹ dúró, ṣe mọ̀ pé ọkàn ti yín le.
No, òun náà ni.
Sọ̀rọ̀ náà àtìgbà tá a tó rà sí sí.
Òun ni wọ́n bá.
Olúwo Mandela yẹn, ẹ sọ pé èmejì péré ló sì request ẹ̀wọ̀n yín, ẹ dẹ̀ ti pè èèyàn 10. Àwọn olóra mẹ́jọ tó kù?
Àjàgúrà.
Àjàgórà aráàánú ẹ̀, ó kù méje, àwọn olóra méje tó kù.
Fatade.
Ẹ́?
Fatade, Ifatade.
Ó kù mẹ́fà, àwọn oní kẹfà ló ra kẹfà yẹn?
Alfa Ọ̀tà.
Àfa Ọ̀tà, Àfa Ọ̀tà yẹn bó ló wà?
Ọ̀tà náà ni.
Kí lórúkọ ẹ̀?
Àmì orúkọ wọn popular lọ́tà. Alfa Ọ̀tà ẹ̀, then Àsọtẹ́lẹ̀.
Ẹ̀yẹn ti di márùn-ún, ó yá, mẹ́rin tó kù.
Àárín wọn náà ni, kò ṣe ẹyọ kan náà gbà, àárín wọn àwọn tó gbà náà ni.
Ẹgbẹ́ àwọn mẹ́rin tó kọ ẹ̀
Ẹlòmíì gba méjì, ẹlòmíì gba méjì, ẹlòmíì gba mẹ́ta, bẹ́ẹ̀ ni àwọn tó gbà nìyẹn. Àjàgúrà gba mẹ́rin. No, Àjàgúrà mẹ́rin, mẹ́rin, mẹ́rin ni.
Àjàgórà kú, ìjọ wo ló kú?
Ìgbà tó ń gbé mi lọbẹ̀ náà ni arípò ti kú, ta lọ lé ẹ̀, ó dà pé ó kú ní December yìí.
Tó gbọ́ pọ́n ti mú yín ló ṣe kú ni?
Irọ́, January náà ẹ̀ṣẹ̀ mú wa.
Bẹ́ẹ̀ ni, Olúwo ó kú Fátádé, bẹ́ẹ̀ ni.
Àfáọ̀tà Fátádé.
Mo ti mú wọn lọ lé wọn. Ah, wọ́n lè lò ẹ́ irọ́ ọkàn wa gbà ni.
Aṣèlà, orúkọ tó ṣẹlẹ̀ yìí, ṣé ẹ rò pé tó bá ṣẹlẹ̀ sáwọn ọmọ yín, báwo lẹ ṣe fẹ́ feel ẹ́? Because ìyàwó yín sọ wípé òun sọ fún yín jọ yẹn pé tó bá já àwọn ọmọ òun, kílẹ̀ ó lẹ́ sọ pé kó má bá yín sọ bẹ́ẹ̀, kó má bá yín sọ bẹ́ẹ̀. Ṣe pé ìyàwó yín ló wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀ wo pé à nǹkan tẹ̀ ń ṣe yìí kà máa wà àṣesílẹ̀ làbọ̀ wá bá ó ń yí ni, ẹ rò pé ó lè padà yí wá sọ́dọ̀ tiyín náà? Ẹ sọ̀rọ̀.
Ah, bẹ́ẹ̀ ni.
Bọ̀yàwó yín jókòó sọ pé òun sọ fún yín rí, ẹni kò sọ fún yín rí. Ṣé kò sọ fún yín rí lóòótọ́ ni?
Mi àjọ jókòó jọ sọ̀rọ̀.
Madam, ọkọ yín lẹ̀ bá òun sọ̀rọ̀ ẹ̀ rí?
Báwọn sọ̀rọ̀ náà tún fọwọ́ dì wọ́n.
Tó gbogbo abiyamọ ayé pátá, ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn amọ̀òkùnsìkà yìí. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe ń pawọ́pọ̀ pa àwọn ọmọ ọlọ́mọ dànù, pàápàá jùlọ àwọn ọmọ obìnrin. Hey, gbogbo abiyamọ, ẹ bá mi pe àwọn ọmọ yín jókòó, ẹ pè wọ́n, ẹ fi fọ́nrán yìí hàn wọ́n, ẹ jẹ́ wọ́n ó rí i kí wọ́n lè mọ̀ pé bọ̀ọ̀dá tí wọ́n pàdé lórí social media yẹn kò kì í ṣẹni tí wọ́n lè fẹ́ o, kì í ṣọkọ o, ó fẹ́ pa wọ́n dànù jáyé ni. Kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú gbogbo abiyamọ. Àní ṣòfò ẹ̀mí, àní ṣòfò ọmọ. Ẹ wò ó, ẹ já gbọ́ ọ̀rọ̀ lẹ́nu alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtọ́lá. Ní abala kejì, ẹ ó gbọ́ ohun tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtọ́lá, bá gbogbo abiyamọ ayé pátá sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Àjọṣepọ̀ gbogbo wa ni láti fọ ìlú mọ́, láti fọ ìdílé mọ́, láti fọ orílẹ̀-èdè mọ́. Ojú òní tiwa o. God bless you. God bless Nigeria.